Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ lágbo òṣèré ilé wa lọ́sẹ̀ tó kọjá yìí. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí Fúnkẹ́ Akíndélé, Adékúnlé Màláíkà, Kẹ́mi Kórèdé? Ṣé lóòótọ́ ni pé Priscilla ọmọ Ìyábọ̀ Òjó ti bímọ? Àwọn òṣèré sọ òkú bàbá Ọdúnládé Adékọ́lá di kánífà lábẹ́òkúta. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ohun tí wọ́n sọ ń pa Mide Martins lágbára o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn tí ó fi jayé làwọn òṣèré ilé wa kan fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe tẹ bàálù létí báyìí tí wọ́n sì ti gba ìlú òyìnbó lọ láti lọ́ọ́ faradì sinmi. Lára àwọn tó ti tẹ bàálù létí tí wọ́n sì ti wà nílùú òyìnbó bá a ṣe ń sọ yìí ní arẹwà òṣèré ilé wa ní Fúnkẹ́ Akíndélé, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Jennifer kan Ayétòrò kan. Lọ́sẹ̀ tó kọjá lóṣèré yìí náà di gbádàgbọ̀n tó sì kọjá sórílẹ̀‐èdè UK. Nínú fídíò kan tó gbé sórí ayélujára láti kéde ìrìn àjò rẹ̀ yìí ló ti ń sọ pé òun ti ṣiṣẹ́ ṣiṣẹ́ lásìkò yìí o, òun fẹ́ lọ fara nísinmi kóun jẹ̀gbádùn ara òun. Àwàdà ní Fúnkẹ́ ń ṣe tó sì ń bọ́ ọmọbìnrin tó tẹ̀lé dápàrá lóríṣìíríṣìí títí tó fi wọnú bàálù. Ẹnikẹ́ni tó bá fẹ́ rí Fúnkẹ́ Akíndélé ní Nàìjíríà báyìí, tóun máa ní láti dúró títí tí ìyá àbèjì ó fi tìlú òyìnbó tó ti lọ́ọ́ fara nísinmi dé ni o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè UK ní òṣèré ilé wa tó pupa dáadáa ní Kẹ́mi Kórèdé náà wà, tóun náà ti ń sinmi. Fídíò oríṣiríṣiì lòṣèré yìí ti gbé sórí ayélujára láti fi hàn pé ó ń jẹ̀gbádùn ibi tó wọ̀ ọ̀hún dáadáa. Ṣùgbọ́n òṣèré yìí kọ ọ̀rọ̀ kan sábẹ́ ọ̀kan nínú àwọn fídíò náà tó sì ń jọ ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lójú pé ta ló ń bá wí gan-an? Ta ló ṣe òṣèré náà tó fi kọ ọ̀rọ̀ náà pé kéèyàn jẹ́ olótìítọ́ sí ìyànjú ohun tó wọ́n bí ojú o? Bí mo ṣe wà yìí, èmi ò jẹ́rìí ẹnikẹ́ni o, mi ò sì gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni. Kódà òórùn pàfúùmù mi tí mo fi sára gan pẹ́ lára mi ju ìlérí tí wọ́n ṣe lọ. Ń làwọn èèyàn bá ń sọ pé ó dàbíi pé ẹnìkan ti ṣe nǹkan tí òṣèré tí kì í fa wàhálà yìí kò fẹ́, tàbí pé ẹnìkan tó finú tán ti já a kulẹ̀. Bákan náà ni ọmọbìnrin adẹ́rìn-pọ̀ṣónú tó tún máa ń ṣeré tíátà ní Bùkúnmi Adéàga tí gbogbo èèyàn mọ̀ sí Kìkì náà ti fi Nàìjíríà sílẹ̀. Ó ti wà ní United Kingdom bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lọ́sẹ̀ tó kọjá ìlú náà di ẹrù rẹ̀ tó sì kọrí sílùú àwọn òyìnbó yìí. Ohun tóun náà sì ń sọ ni pé ó tásìkò láti lọ́ọ́ fara nísinmi, nítorí náà òun lọ sí UK láti lọ́ọ́ sinmi. Gbogbo fídíò bó ṣe rìnrìn àjò náà títí tó fi dọ́hùn àti gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú bàálù níbi tí Kìkì ti sọ ara rẹ̀ di jẹun kó kú tó sì ń jẹ oríṣiríṣiì oúnjẹ nínú ọkọ̀ òfurufú ló gbé síta. Màláìkà náà ti wà ní London, yóò gbàbẹ̀ dé Holland, France àti Germany. Lóòótọ́ lọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa ni Adékúnlé Àlàó Màláìkà náà ti lọ sílùú òyìnbó. Ṣùgbọ́n ó jọ pé bọ́kùnrin tí wọ́n ń pè ní Ìmẹ̀kú Aláàjì yìí bá ti ń fọwọ́ kan ṣiṣẹ́ ni ó máa fi kejì sinmi. Ìdí ni pé kì í ṣòun nìkan ló dá lọ sírìn àjò yìí o, òun àtàwọn elégbè rẹ̀ ni wọ́n jọ lọ. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè UK ni wọ́n balẹ̀ sí báyìí, síbẹ̀ ọkùnrin olórin fújì táyé ń fẹ́ náà ti láwọn tún máa dé àwọn orílẹ̀-èdè míì níbi táwọn ti máa forin dá àwọn olólùfẹ́ àwọn lárayá. Lábẹ́ fídíò náà ló kọ sí pé ìrìn àjò 100 kìlómítà bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kan, kọ́lọ́run alágbára darí wa nínú ìrìn àjò wa. Holland, France, Germany, ẹ máa retí wa. Èyí lohun tí wọ́n sọ nípa Mide Martins. Láìpẹ́ yìí lọ́kàn nínú àwọn òṣèré ilé wa ní Àìná Gold sọ̀rọ̀ nípa arẹwà òṣèré tó máa ń jà bí orò nínú eré àgbéléwò ilé wa Mide Martins. Ohun tó sọ náà jọ àwọn èèyàn lójú nítorí ọ̀tọ̀ lójú tí wọ́n fi máa ń wo òṣèré yìí. Ọ̀pọ̀ ni wọ́n máa ń rò pé báwọn òṣèré wọ̀nyí ṣe máa ń ṣe nínú eré ni púpọ̀ wọn máa ń ṣe lójú ayé. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ fún òṣèré ilé wa tó máa ń jà bí orò nínú eré ní Mide Martins. Nígbà tó ń sọ̀rọ̀ nípa òṣèré náà, ó lẹ́ni tó ń súnmọ́ dáadáa ni. Àti pé òṣèré tó máa ń sábà bá ìyàwó tàbí ìyá ọkọ rẹ̀ jà nínú eré yìí kì í ṣèèyàn bẹ́ẹ̀ lójú ayé. Àìná Gold ní béèyàn bá bá òṣèré náà pàdé, kó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, bẹ́ẹ̀ ni kì í sì ṣoní wàhálà rárá. Ọkùnrin yìí ní yàtọ̀ sí pé Mide ní ìtẹríba tó sì máa ń bọ̀wọ̀ fúnyàn, ó ní kì í kọjá ààyè rẹ̀. Ó fi kún un pé tí Mide bá wà lóko eré, yóò kàn rọra jókòó síbì kan ni ó máa wò títí tí eré ó fi kàn án, tí wọ́n sì máa pè é pé kó wáá kópa tiẹ̀ náà. Ó léèyàn jẹ́ẹ́jẹ́ àtọmọlúàbí ni òṣèré tí ọkọ rẹ̀ náà Afeez Ọwọ́ jẹ́ òṣèré yìí.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Priscilla ti bímọ ni? Oríṣiríṣiì ìbéèrè làwọn olólùfẹ́ Priscilla, ọmọ arẹwà òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó ń béèrè tí wọn ò tí ì rẹ́ni fún wọn nídáhùn rẹ̀ báyìí o. Ọ̀pọ̀ ló ń béèrè pé ṣọ́mọbìnrin tó fẹ́ wọn ní Tanzania yìí ti bímọ ni àbí kò tíì bímọ. Báwọn kan ṣe ń sọ pé ó ti bímọ, bẹ́ẹ̀ làwọn míín sọ pé kò tíì bímọ, tí wọ́n sì ń gbàdúrà pé ẹsẹ̀ rẹ̀ yóò tẹ̀lẹ̀ láyọ̀. Ohun tó mú kọ́rọ̀ yìí rú ọ̀pọ̀ èèyàn lójú lóríṣiríṣi fídíò táwọn tọkọtaya náà tó fi mọ́ ìyá ìyàwó ń gbé jáde, táwọn èèyàn sì fẹ́ mọ bó ṣe jẹ́ gan. Tẹ́ ò bá gbàgbé, níbẹ̀rẹ̀ oṣù tá a wà yìí ní Ìyábọ̀ Òjó tọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Tanzania níbi tó ti lóun fẹ́ lọ ṣètọ́jú ọmọ ọmọ òun, tó sì pera ẹ̀ ní latest grandma in town. Èyí lọ́pọ̀ rí tí wọ́n fi ní Priscilla ti bímọ. Àfi bó ṣe dọjọ́ díẹ̀ lẹ́yìn tó débẹ̀ tí wọ́n ń ṣàjọyọ̀, tí Ìyábọ̀ Òjó sì ń gbàdúrà fọmọ náà, gbogbo èèyàn ló sì rí i pé oyún wà lára Priscilla. Bẹ́ẹ̀ ni arẹwà ọmọbìnrin yìí náà ń jáde tó sì ń fa àwọn àwòrán oríṣiríṣi tó yà pẹ̀lú oyún inú rẹ̀ hàn. Èyí jẹ́ kọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé kò tíì bímọ. Àfi bó ṣe tún dọ̀sẹ̀ tá a lò tán yìí tí fídíò míì tún gbàgbóró níbi tí wọ́n ti sọ pé wọ́n ń ṣàjọyọ̀ tí wọ́n sì fẹ́ mọ̀ bóyá ọkùnrin lọmọ náà àbóbìnrin. Àwọn ọ̀mọ̀ràn tí mo yún ògbìn nù karahun sì ń sọ pé báwọn ṣe ń wo ọmọbìnrin náà àti gbogbo àwọn tó ń dánwò nù fídíò ọ̀hún kò jọ pé kò tíì bímọ rárá. Nítorí àsìkò kan wà tí wọ́n ní kí Priscilla ṣe bí ẹni tó ń rọbí káwọn wò bó ṣe máa ṣe, níṣe lọmọbìnrin yìí sì kúnlẹ̀ tó tún sáré dìde. Àwọn tó rí fídíò náà sọ pé aboyún kò lè máa kúnlẹ̀ bó ṣe ń ṣe yẹn. Nǹkan míì tún ni pé wọ́n ti sọ ọmọ náà lórúkọ, Rakim ni wọ́n sọ ọ́. Èyí ló máwọn kan máa béèrè pé ṣé wọ́n máa ń sọmọ tí wọn ò tíì bí lórúkọ ni? Ṣùgbọ́n àwọn míì tún dáhùn pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ àwọn mùsùlùmí. Bẹ́ẹ̀ sì làwọn òyìnbó náà máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kóbìnrin tó bímọ ni wọ́n á ti mọ orúkọ rẹ̀. Ṣùgbọ́n èyí tó ya àwọn èèyàn lẹ́nu ni pé orílẹ̀-èdè Tanzania ló jọ pé wọ́n ti ṣèdáwọ́ ọ̀dùnnú irú ọmọ tí Priscilla fẹ́ bí yìí, èyí tí wọ́n pè ní ọkùnrin. Ìdí ni pé ìyá ọkọ ìyàwó wà ń bẹ̀, àwọn ẹbí ọkọ àtàwọn ọ̀rẹ́ kan náà wà ń bẹ̀. Àwọn tó sì lákìyèsí dáadáa sọ pé kì í ṣe orílẹ̀-èdè Canada tí wọ́n ní Priscilla wà báyìí ni wọ́n ti ṣíṣọ lójú bóyá ọkùnrin lọmọ náà máa jẹ́ àbúbìnrin. Wọ́n ní orílẹ̀-èdè Tanzania ni wọ́n ti ṣe é. Ohun táwọn èèyàn kan sì ń sọ ni pé ó ṣeé ṣe kí wọ́n ti ṣe léyìí ṣáájú. Àwọn kan tiẹ̀ ní lásìkò ìgbéyàwó tó ṣe gbẹ̀yìn ní Tanzania ni wọ́n ti ṣe léyìí. Wọ́n kàn ṣe é nímọ̀ sínú ni, ẹnikẹ́ni ò mọ̀ ń pa rẹ̀. Àwọn tó sì wà ńbẹ̀ kò tú àṣírí náà síta títí táwọn oní nǹkan fi tú u fúnra wọn. Àwọn tó ṣàkíyèsí yìí ní ìyá ọkọ Priscilla ti dàgbà, kì í sì fi bẹ́ẹ̀ rìnrìn àjò jáde kúrò lórílẹ̀‐èdè Tanzania nítorí ọjọ́ ogbó, èyí tó fà á tí ò fi wà ń bi ìnáwó tí wọ́n ṣe ní Nàìjíríà. Èyí ló ṣe ń jọ àwọn èèyàn lójú, táwọn kan sì ń sọ pé kì í ṣe Canada ni wọ́n ti ṣe kinní náà. Ṣùgbọ́n téèyàn bá rí ìyá àgbà yìí níbi ètò ọ̀hún, èèyàn ò nílò láti ṣẹ̀ṣẹ̀ máa sọ pé inú rẹ̀ dùn pẹ̀lú bó ṣe ń retí ọmọ ọmọ rẹ̀ tó tún wá jẹ́ ọkùnrin. Níṣe nìyá yìí ń jó, tó ń yọ̀, tí dùnnú sì hàn lójú rẹ̀ gan-an. Ọkọ ìyàwó pàápàá kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Níṣe lòun náà ń bu ẹ̀rín jẹ, tó ń so mọ́ ìyàwó rẹ̀, tó sì ń lọ, tó ń bọ̀. Ohun táwọn míín sọ ni pé ó ṣeé ṣe kí Priscilla ti bímọ, èyí tó jẹ́ pé wọn ò fẹ́ sọ fẹ́nikẹ́ni, tí wọ́n kàn ń gbé àwọn fídíò yẹn sí lásìkò tó wù wọ́n. Wọ́n ní pẹ̀lú gbogbo ohun tí Ìyábọ̀ ń là kọjá, kò ṣeé ṣe kọ́mọ rẹ̀ wà nínú oyún kó máa gbé hàn káàkiri bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ṣé kìí ṣe pé Priscilla ti bímọ, kó jẹ́ pé èyí tí wọ́n sọ pé ó ń ṣe ìdáwọ́ ìdùnnú bóyá ọkùnrin tàbí obìnrin ni wọ́n fi ń kó ọmọ náà. Wọ́n ní jókà oríṣiríṣi nìyá àtọmọ yìí kàn ń yọ jáde ṣá, tẹ́nikẹ́ni ò lè sọ pé báyìí lọ̀rọ̀ ṣe rí. Ṣá o, èyí ó wù kó jẹ́, Juma Jux tó jẹ́ ọkọ Priscilla ti sọ pé ohun àkọ́kọ́ tóun máa kọ́ ọmọ òun náà tó bá ti ń dàgbà ní láti mọyì obìnrin, kó sì bọ̀wọ̀ fún obìnrin. Ní ti Ìyábọ̀ Òjó, òṣèré náà sọ pé kí Priscilla tó lọ́kọ rárá lòun ti sọ pé ọba ló máa fẹ́, ọmọkùnrin tó jẹ́ ọmọ ọba ló sì máa bí, èyí tó sì ti wá sí ìmúṣẹ báyìí. Nítorí ìdílé ọba ni wọ́n ní ọmọkùnrin náà ti wá, ọmọ ọkùnrin ló sì wà nínú rẹ̀. Òṣèré náà ti kéde pé orúkọ tóun máa sọ ọmọ náà ni Àkànbí Ayọ̀mídògo Ìfẹ́dọlápọ̀ Ọbalọ́lá Nkàǹbàlà kékeré. Ṣùgbọ́n o, níṣe ni ẹ̀bùn yí lura wọn fún ọmọ yìí, wọn ò tí ì bí rárá táwọn ẹ̀bùn lóríṣiríṣi ti ń wọlé lọ́lọ́kan-ò-jọ̀kan fún wọn. Àdúrà làwọn èèyàn ń gbà pé tó bá jẹ́ pé ọmọ náà ti wà láyé, àti pé nítorí kójú má bàa wà lára rẹ̀ ni wọ́n ṣe gbé e pamọ́, Ọlọ́run yóò wò ó, bí ò bá sì tí bí, bí ò bá sì tí ì bí, a ó gbóhùn ìyá, a ó gbọ́ tọmọ láṣẹ Èdùmàrè. Àwọn òṣèré ṣayẹyẹ òkú bàbá Ọdúnládé di kánífà. Ní fàájì bá ń sàn rẹpẹtẹ, ní fàájì bá ń ṣàn rẹpẹtẹ. Bọ́mọ ẹni bá dáa ká sọ, Kì í ṣe ká fi ṣaya, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún òṣèré ilé wa tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Sàámú Alájọ tàbí Sunday Dagboru. Kì í ṣe tuntun mọ́ pé òṣèré náà ṣòkú bàbá rẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Ìlú Abẹ́òkúta ni wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n sì lọ́ọ́ parí ètò ìsìnkú bàbá náà ní Ọ̀tún Èkìtì níbi tí wọ́n ti bí olóògbé. Tẹ́ ò bá gbàgbé, akéde àríyá mú bí gbogbo ètò náà ṣe lọ wá sí etígbọ̀ọ́ yín. Àṣé kékeré lèyí tó wáyé lẹ́kìtì tá à ń rò pé èrò pọ̀ bíi omi. Tọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 23 oṣù yìí níbi tí Ọdúnládé ti kó àwọn òṣèré, àwọn ọ̀rẹ́ àtàwọn olólùfẹ́ rẹ̀ lẹ́nu jọ ń lu Abẹ́òkúta peléke. Kì í ṣe àsọdùn rárá, òṣèré tíátà tí ò bá sí ńbẹ̀ ò sí ní Nàìjíríà ni, tàbí kó jẹ́ nǹkan tí ò ṣeé yẹ̀ lóde mọ́lẹ̀. Níṣẹ́ làwọn òṣèré lubẹ̀ pa. Báwọn òṣèré tí wọ́n fàbẹ́òkúta ṣe bùjókòó ṣe ń wọ́ bí omi làwọn tèkó pàápàá ò gbẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn òṣèré lásìbàdàn àtàwọn ìlú míì káàkiri ní kí ló ṣubú tàwọn. Níṣe ni wọ́n pọ̀ lọ bìbà, àfi bí ìgbà tí wọ́n ń ṣe kánífà tàbí ìpolówó fíìmù. Yàtọ̀ sáwọn òṣèré tí wọ́n wá yí Ọdúnládé sí, àwọn ọ̀rẹ́ àtàwọn alátìlẹyìn pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ pàápàá kò gbẹ́yìn. Gbogbo wọn ni wọ́n wọ àǹkárá ẹgbẹ́jọdá tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí jíjẹ múmu sì ń lọ ní rẹbutu. Ṣùgbọ́n kinní kan ni o, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń ròyìn òṣèré náà dáadáa. Ṣé súnmọ́ ni là á mọ̀ sí ẹni, èèyàn gbókèrè nìyí. Lára àwọn nǹkan táwọn èèyàn sọ pé ó wà wọ́n lórí ń pa Ọdúnládé ní ìwà ìrẹ̀lẹ̀ tó fi hàn sí gbogbo èèyàn. Wọ́n lọ́mọkùnrin náà kò ní gbéraga rárá. Bó ṣe ga tó náà ni ó ṣe dọ̀bálẹ̀ káwọn àgbàlagbà. Báwọn alátìlẹyìn rẹ̀ sì ṣe ń dà á lọ tí wọ́n ń dà á bọ̀ láti bá ya fọ́tò. Wọ́n ní kò tiẹ̀ kóró ojú tàbí bá ẹnikẹ́ni nínú wọn jà, nítorí àwọn èèyàn fojú àwọn òṣèré náà rí màbo. Ó sì tó àsìkò kan, níṣe nìrètí Ọ̀ṣàyẹmí sá wọnú ṣọ́ọ̀ṣì lọ tí ò fẹ́ bẹ́nikẹ́ni ya fọ́tò mọ́ nígbà tí wọ́n fẹ́ ṣe é léṣe. Bẹ́ẹ̀ náà ni wọ́n nínú àwọn dùn sí bí gbogbo ètò náà ṣe lọ nírọ̀wọ́rọsẹ̀ tí ò sí wàhálà kankan. Wọ́n tún ní òṣèré yìí kó àwọn àbúrò rẹ̀ mọ́ra dáadáa tí wọ́n sì jọ ṣohun gbogbo pẹ̀lú ìṣọ̀kan. Àwọn kan ní tó bá jẹ́ lòmíì ni, níṣe ni ó tapá kàkà tí ó máa ṣe bíi pé òun nìkan lọ́lọ́run gbé gbogbo ayé fún. Ṣùgbọ́n òṣèré yìí kò ṣe bẹ́ẹ̀ rárá. Tẹ̀rín-tọ̀yàyà, tọ̀wọ̀tọ̀wọ̀ ló fi ń ṣe fún gbogbo èèyàn. Lára àwọn òṣèré tó wà níbi ayẹyẹ tàbẹ́òkúta tí wọ́n tún dáná rẹ̀ ni Tóyìn Ayéyẹmí àtọkọ rẹ̀ Kọ́láwọlé, Madam Sajẹ, Sanyẹ̀rì, Fẹ́mi Adébáyọ̀, Múyìwá Adémọ́lá, Mercy Aigbe àtọkọ ẹ̀ Jigan Bàbá Ọjà, Délé Òdúlé, Ògògó, Afeez Oyetoro, Ìrètí Ọ̀sàyẹmí, Mr Latin, Kúnlé Afod, Ọláìyá Igwe, Délé Ọmọ Wòlíì, Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ò ní rí jù báyìí lọ níbi ìròyìn lágbo òṣèré ilé wa lọ́sẹ̀ yìí. Ẹ tún pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún bó ṣe ń lọ lágbo òṣèré.